Eléyìí tún lágbára o, ó lágbára o. Nílùú Ìkòròdú, àwọn agbébọnrin tún ṣekú pọlọ́pàá o. Wọ́n pa ASP kan o, kíákíá ló dágbére fáyé. Bákan náà làwọn ọlọ́pàá méjì míì tó farapa yánnayànna. Ń tó wá jẹ́ pàpàǹbarì ibẹ̀, wọ́n ní gbogbo ìbọn wọn náà tún kó lọ. Ẹ gbọ́, bó ló ṣe ṣẹlẹ̀? Agbègbè ibo ní Kòròdú ló ti ṣẹlẹ̀? Àwọn èèyàn wo ni wọ́n fura sí? Kí làwọn ọlọ́pàá ti sọ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ìkòròdú? Ẹ̀yin èèyàn wa, ẹ ká lọ wò bó ṣe ń lọ ni. Ẹ wò ó, ìròyìn kan tó ń tẹ̀ wá lọ́wọ́ ó nìyí tó ṣẹlẹ̀ nílùú Ìkòròdú o. Ẹ̀ẹ́n níbi tá a ti gbọ́ wípé àwọn agbébọnrin kan wọ́n tún gbìnàyà, wọ́n lọ kọlu àwọn ọlọ́pàá ní checking point, ìyẹn níbi tí wọ́n ń dúró sí gẹ́gẹ́ bí checking point wọn. Wọ́n ní àwọn agbébọnrin yìí lójijì ni wọ́n kọlu kọ àwọn ọlọ́pàá o, tó jẹ́ wípé wọ́n ní wọ́n yìnbọn o, wọ́n ní wọ́n rọ̀jò ìbọn tí kì í ṣe díẹ̀ fáwọn ọlọ́pàá. Wọ́n ní lójú ẹsẹ̀ lẹ́nìkan tó jẹ́ ASP láàrin wọn nìbọn bá ló dágbére fáyé o. Kódà wọ́n láwọn ọlọ́pàá míì náà láàrin wọn, àwọn méjì ló farapa yánnayànna. Wọ́n ní àwọn ará bí wípé ó lágbára o, wípé àwọn ìbọn wọn gan wọ́n tún ṣe kínni, wọ́n tún kó lọ o. Bó o ló ṣe wá ṣẹlẹ̀? Ìròyìn èyí tó wá ń tẹ̀ wá lọ́wọ́ òun láti gbọ́ wípé àwọn irú ìṣẹ̀lẹ̀ báyìí ìmọ̀ ń ṣẹlẹ̀ díẹ̀díẹ̀ lẹ́nu bíi ijọ́ mélòó kan nílùú Ìkòròdú yìí. Wọ́n níbi tíṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ gangan ni wọ́n pè ní Èmùrẹ̀ junction ní òpópónà Ìtọ́ọ̀kín along Ìjẹ̀bú Òde expressway. Wọ́n ní níṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ o. Wọ́n lọ́jọ́ Friday gangan lálẹ́ ó níṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ níbi táwọn ọlọ́pàá tí wọ́n dúró sí níbi checking point wọn. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, kò ìmọ̀ tí ì pé wákàtí 48, ìyẹn 48 hours, tá a sọ̀rọ̀ yìí kan náà fún wa wípé ní Ìpájà wípé àwọn agbébọn nìkan náà wọ́n sọ sẹ́ńbẹ̀ o, tí wọ́n pa àwọn aráàlú mẹ́ta. Tí Ìkòròdú yìí tún wá lágbára o. Wọ́n wá sọ, kódà wọ́n ní ṣe rí ní tó ṣẹlẹ̀ ńlùú Ìkòròdú yìí, wọ́n ní ó dàbí wípé àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn òun ni wọ́n fura sí o, wípé wọ́n ṣe nǹkan tí wọ́n ṣe yìí, tí wọ́n yìnbọn fún àwọn ọlọ́pàá tí wọ́n sì pa wọ́n. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, wọn láwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn kan wọ́n ti wà nílùú Ìkòròdú tí wọ́n ti ń ṣọṣẹ́ láti bí ijọ́ mélòó kan o. Wọ́n ní kódà tẹ́ bá wá rí àwọn tí wọ́n ní wọ́n wà ní Èmùrè ọ̀hún, wọ́n ní à wọ́n gbóná janjan, wọ́n gbóná gan. Kódà wọ́n ní ẹran àṣẹmọ́lù ni wọ́n o, wípé wọn ò ṣeé fọwọ́ kàn, wípé n tí wọ́n ń ṣe yìí pé ó ti tó bí ijọ́ mẹ́ta, wípé bí èèyàn bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ ńbẹ̀, wọ́n ó ṣe kíni, wọ́n ó fojú ẹ̀, wọ́n ó fi rí mọ̀ bo. Kódà ìròyìn tún rò ó fún wa, wọ́n jóye wa, wọ́n ní kódà níbi tí wọ́n ya ẹran àṣẹmálùdé, wọ́n ní ó dàbí pé èèyàn kan ajagunbalẹ̀ kan òun ni wọ́n ń ṣiṣẹ́ fún o. Èèyàn kan tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ tó ní kí wọ́n mọ̀ dárúkọ òun, ó ní à à à à ṣe ra wọn tí wọ́n wà ní Ẹmùrẹ̀ junction yẹn, à à à wọ́n ní ẹ má ta fèlèfèlè dọ́dọ̀ wọn ni o. Wọ́n ní ẹ má ta fèlèfèlè dọ́dọ̀ wọn. Wọ́n ní kódà alágbára kan náà ní ti jẹ́ àwọn tí wọ́n jagun gbalẹ̀ yìí, wọ́n ní òun ní ṣiṣẹ́ fún o, làwọn èèyàn wọ̀nyí ni wọ́n ń ṣiṣẹ́ fún lágbègbè Ìkòròdú. Ṣùgbọ́n ìròyìn tó wá tẹ̀ wá lọ́wọ́ yìí wá jẹ́ òye wa wípé lálẹ́ ọjọ́ Friday, nígbà táwọn ọlọ́pàá ọ̀hún tí wọ́n dúró sí checking point wọn, láti gbọ́ wípé wọ́n kàn ṣàdédé gbúròó bọn ni wọ́n dàbọn bolẹ̀ tí wọ́n ṣínà bọn bo àwọn ẹni ẹlẹ́ni. Kódà ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá nípínlẹ̀ Èkó, òun náà mọ̀, ó mọ̀ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ó ní ṣe rí ṣẹlẹ̀ tí wọ́n sọ yẹn, ó ní tòótọ́ ni, ó ní tòótọ́ ni o, ó ní ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀, ṣùgbọ́n àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí tó lágbára lórí ẹ̀, tó jẹ́ wípé gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún pátápátá làwọn ò mú lẹ́yọ kọ̀ọ̀kan, tí ò sì ní ṣe kíni, tí ò ní kù kan. Oníṣẹ́ wá rí ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀ ní agbègbè Ìpájà, ìyẹn ní Gowon Estate lọ́sẹ̀ tó kọjá bí ọjọ́ bíi 2 tá a sọ fún wa. Ó ní ọwọ́ ti ti àwọn èèyàn méjì o. Alàgbà Òǹdẹ̀yìn ló ń sọ̀rọ̀. Ó lọ́wọ́ ti ti àwọn èèyàn méjì táwọn ti mú wọn. Kódà ó ní wọ́n ní í ṣe ní directly sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ìpájà. Ó ní kódà wọ́n ti jẹ́wọ́, wọ́n ti kà bòròbòrò wípé àwọn mọ̀ ń pa ẹ̀, wípé gbogbo ohun àwọn tó sì lọ́wọ́ nínú gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ọ̀hún pátápátá lọ́wọ́ àwọn ò tó, táwọn ó sì fojú wọn bá òfin. Ṣùgbọ́n gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ń lu Ìkòròdú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ga o.
Tìpínlẹ̀ Ògùn ń ṣẹlẹ̀, tọ̀sùn ń ṣẹlẹ̀, tí gbogbo ẹ̀ sáà ń ṣẹlẹ̀. Àníkọ́ lọ́wọ́n ọba kó mọ́ kó wa yọ ni o. Èmi ní tún fi tó wa létí ni o, gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe pé àní jẹ́ kójú wa ó fọ́, bẹ́ẹ̀ la sì ní jẹ́ kí tiwa ó di sí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ èyí tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá. Òun ló tún yẹ mélé ìwá o wípé ẹ̀yin èèyàn, ó tún ti ṣẹlẹ̀ o. Àwọn agbébọnrin tún gbìnàyà, wọ́n fẹ̀mí àwọn ọlọ́pàá ṣòfò. Bákan náà ni àwọn ọlọ́pàá kan lọ ṣe kíni ni wọ́n farapa yànnàyànnà. Ẹ wá wo ẹ̀yin èèyàn wa, ẹ̀yin tẹ̀ ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì wa kẹ́lẹ́ lórí ọ̀fẹ́ láti máa gbádùn gbogbo àwọn latest update tá à ń mú wá lóòrèkóòrè àti gbogbo àwọn ètò tá à ń ṣe nílé iṣẹ́ wa. Bẹ́ẹ̀ bá ti subscribe tán, tẹ́ tẹ kinní kan bí agogo tó ń bẹ níwájú ẹ̀ báyìí, yóò gbé, ẹ bá ti tẹ̀ ẹ́, yóò gbé options tó pọ̀ wá. All yẹn ni kẹ́ ẹ rọra gbọ́wọ́lé. Bẹ́ẹ̀ bá ti gbọ́wọ́lé, gbogbo ètò wa tá a bá ń ṣe pátá lẹ́ẹ̀ lórí ọ̀fẹ́ tẹ́ ẹ mọ̀ gbádùn, tẹ́yìn ló sì máa mọ gbogbo nǹkan tó ń lọ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ wá wò ó, kò ní jù báyìí lọ fún ti sáà yìí ná. Bó bá tún dìgbà míì, báwọn ìròyìn tó tún mi gbà tó ṣe tẹ̀ wá lọ́wọ́, àjò mọ́ tẹ̀yìn lọ́wọ́. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá, yóò yẹ wá o, kò ní yẹ ẹ lẹ́ láṣẹ Èdùmàrè. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Ó jọ tẹ́yẹkẹ́yẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.